Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Mo gbọ́ pé lọ́mọ Nàìjíríà ń gbèrò àti ṣètò ẹ̀hónú. Ohun tó bá wù kó wá ló lè ṣe, a ò lè pé ẹ dáwọ́ dúró. Ọmọ aládé ló jẹ mí lógún tí mo fẹ́ forin ránṣẹ́ sí ní tiwọn. Torí pé gbogbo ètò ẹ̀hónú tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń fojú rẹ̀ sùn. Gbogbo ẹni tí ń gbèrò àti ṣẹ̀hónú, bọ́jẹ́ Haúsá ni, bọ́jẹ́ Yíbò, ẹnikẹ́ni tó bá wù kó jẹ́, ẹ wí fún wọn kí kálukú wọn padà lọ sílùú ẹ̀ láti lọ ṣẹ̀hónú. Ẹ̀hónú tí wọ́n ń ṣe tó jẹ́ pé fi ń ba dúkìá àwọn ọmọ aládé jẹ́ ni. Àbẹ́yìn ọmọ pé tí wọ́n bá ti rí ní tí wọ́n fẹ́ bàjẹ́ nílẹ̀ Yorùbá ni wọ́n máa ń pète wàhálà. Ṣé ẹ rántí ayé EndSARS nílùú Èkó? Àbẹ́ ẹ ti gbàgbé? Ọ̀dà bẹ́ẹ̀ bá gbàgbé, èmi rántí. Ṣé ẹ rántí gbogbo dúkìá tí wọ́n jó níná nílùú Èkó nígbà yẹn? Ṣé ẹ rántí iye ẹni tó bógun lọ? Ọmọ Yíbò mélòó ni wọ́n pa? Ọmọ Haúsá wo lẹ gbọ́pọ̀ wà ńbẹ̀? Bí wọ́n bá ní wọ́n fara káṣá ogun, bí wọ́n bá láàárẹ̀ ni tó ṣòfò ẹ̀mí, ọmọ Yorùbá ni wọ́n pa. Gbogbo dúkìá tí wọ́n jó níná lásìkò ń ebógún ọmọ aládé ni. Kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá ta kì í ronú tó lè ṣẹlẹ̀ nígbẹ̀yìn? A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kún ẹ̀wẹ́lẹ́. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Ijó tàkasúfè lọmọ Yíbò fẹ́ tìran Yorùbá sí. Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ lórí táwùsá ń kọ fọ́mọ aládé ní tiwọn. Ọmọ Yorùbá ni kí wọ́n pọ̀dọ̀fin, kí wọ́n ronú wọn nígbà méjì. Àsìkò EndSARS ọ̀hún, èmi ọ̀gbọ́n pé jólé nílẹ̀ Yíbò, wọn ọ̀gbọ́n kí wọ́n jó báǹkì làláwùsá. Gbogbo wọn wá kóra wọn jọ, wọ́n fi ìlú wọn lẹ̀, wọ́n darí wá sílùú Èkó nígbà yẹn, wọ́n wá bogún ọmọ aládé jẹ́ porogodo. Àwọn táníyàn wọn ò sí níbi ẹ̀hónú, ohun tó ń ṣe wọ́n níbi kí wọ́n dojú Lagos délẹ̀. Wọ́n ti mọ̀ pé bí wọ́n bá lè rẹ́yìn ìlú Èkó, ọwọ́ bàrán ọmọ Yorùbá pátápátá. Kò sí ní táwọn ọmọ Yorùbá fẹ́ gbójúlé mọ́, ó di ká tún wá mọ̀ sọ̀rọ̀ ajé lọ́dọ̀ wọn, ká tún wá dẹrú ọlọ́jọ́ gbọ́ọ́rọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́rọ̀ mi yẹ̀ wò, ẹ jẹ́ àjọ wọlé àpérò. Ẹ̀yin ọmọ, ọ̀pọ̀ nínú àwọn tí ń ṣáájú ètò ẹ̀hónú, ọ̀pọ̀ nínú wọn làwọn kan ń fún lówó. Owó kékeré kọ́ lówó tí mò ń wí. Ìwọ tí ń ní ọjàwé lọ́wọ́ kọ́ ọ wá gbé kùmọ̀ dání, kí ni wọ́n fún ọ? Ọmọ pèrò mi tí wọ́n ti ń jó onílùú wọn ń bẹ lábẹ́ omi ni. Àwọn ní baba ń gbẹ́jọ́ tí wọ́n bá fara pa. Bọ́ ọ bá fara káṣá ọ̀rẹ́ mi, ta ló fẹ́ bá ọ sanwó bíìlì nílé ìwòsàn? Ọ̀rẹ́, ajá tí ò lẹ́ni lẹ́yìn ò lè pọ̀ bọ́. Èèyàn tí ò níyà kì í bá wọn dégbé ẹ̀yìn là ń gbọ́. Lọ jáwé agbéjẹ́mọ́wọ́ ọ̀rẹ́ mi, kó yá ṣe bó ṣe mọ́. Olúwa nílé sísìn ọ̀rẹ́ mi fún gbogbo ẹranko tí ò nírù. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn ṣẹranko ń ṣènìyàn. Tó bá ti jáwé ẹ̀hónú lọ́wọ́, ẹ béèrè ọmọ bíi tí í ṣe. Tó bá ti lè jájèjì nílẹ̀ Yorùbá, ẹ dárú ẹni bẹ́ẹ̀ padà sílé. Kọ́mọ Yorùbá ó ṣe tiwọn lọ́dọ̀ wọn, káwúsá lọ ṣe tiwọn nílé wọn. Àsìkò ọ̀hún lẹ́mọ̀ pé wọn ò ṣètò ẹ̀hónú, Èkó ní wọ́n fẹ́ dojú ẹ̀ délẹ̀. Ọmọ Yorùbá tí ń lọ bá wọn pètè ọ̀tẹ̀ lánàá wọn ń ṣe mí gidigidi. Ẹ̀yin ọmọ pé wọ́n fẹ́ fi yín sọmọ náà láàrán síná. Ọmọ Yorùbá tí gẹ̀ẹ́sì ká bàbá wọn mọ́lé nígbà wọn ti wá ń gẹ̀ẹ́sì ká bàbá wa mọ́lé ọ̀gá. Èmi ò ní gàǹbàrí wọn mọ̀ ṣe sùn jálá, ṣùgbọ́n kọ́ lọ koríki ìlú bàbá ẹ̀. Ẹ ṣètò ẹ̀hónú tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹnìkan mẹ́nìbọdì lọ́wọ́ dání. Ṣùgbọ́n gbogbo ọmọ Yíbò tí bá ń bẹ nílùú Èkó, kí wọ́n kọrí sílé wọn, kí wọ́n lọ fẹ̀hónú hàn lọ́dọ̀ wọn. Káwúsá lọ ṣe tiẹ̀ náà nílé, bí wọ́n bá parí tán kí wọ́n máa padà bọ̀ ńbẹ̀. Gbogbo ẹni tó fẹ́ ṣètò ẹ̀hónú, ìjọ yé eyín pórí àwọn gómìnà ló yẹ kẹ́ ẹ ti lọ bẹ̀rẹ̀. Àwọn reps àtàwọn senators gbogbo, ṣebí nítorí káró lè tu ará ìlú ni wọ́n ṣe fi kún allocation láti ìlú Àbújá. Gbogbo bílíọ̀nù bílíọ̀nù tí Tinubu fún wọn, ẹ dákun, kí ni wọ́n fi ṣe? Olórí burúkú ni gbogbo àwọn senators pátápátá tó fi dórí gbogbo gómìnà ìpínlẹ̀. Àwọn ń gba bílíọ̀nù bílíọ̀nù, wọ́n ń kó wọlé wọn lọ. Wọn ò fi ṣe tára ìlú ń fẹ́.
Ẹbí wọn sì kọ́ bí ọ̀sẹ̀ bí ọdẹ Tinubu tó yìnbọn sígbó tí wàá retí kẹran ọjà poró sí gbangba. Ọdẹ Tinubu tó yìnbọn lu ẹran ìgbẹ́ ló yẹ kó ti tó ẹranko náà lẹ́yìn. Ẹ wò ó, ìgbọ̀rọ̀ bá tó sọ, Ìkòyí Akéwì àbó gbogbo ọ̀rọ̀ lójú mọ̀kàn ní nǹkan pàtó.